Wọ́n lẹ́nìkan lọ sọjí, ó tún lọ mọ́sálásí lọ ṣe sọ̀lẹ́. Ṣé mùsùlùmí ni? Ẹ fi dá lójú pé káfìrì ni, nítorí pé qul ya ayyuhal kafirun la a'budu ma ta'budun wala antum 'abiduna ma a'bud wala ana 'abidun ma 'abadtum wala antum 'abiduna ma a'budu lakum dinukum waliya din. Kí lọ wá dé sọjí òfò? Òun tún lọ sọ́ọ̀tì, òun wá mọ́sálásí. A'udhu billahi minash shaitani rajim. Oríṣiríṣi nǹkan ní ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá. Onítorí àwọn ọmọ ibi tádùn àti ìgbà ẹ gbọ́rọ̀, àwọn ọmọ ibi tádùn àti ìgbà. Ìdí nu tọ́pọ̀lọpọ̀ fi ya kèfèrí mọ́ra wọn lọ́wọ́, wọn ò ṣe Islam torí bùkátà ọkọ mi, bùkátà lórí ọkọ, bùkátà lórí ọmọ. Irọ́ lásán, ìwọ lọ ń bọ́kọ ni aláṣejù tí sọkọ́ dọ́mà. Islam ọ̀farama o, kò ṣe Islam kò ṣe kúfúrú, káfìrí ni ọ. Ẹ dì Musa rí Islam yín tẹ̀ ń ṣe o, tẹ́ bá ti lè ṣe nǹkan mí pinrin tí èsì Islam, Islam ti lọ. Islam àti nǹkan mí ìjókòó. Tẹ́ bá ti lẹ̀ ṣe Islam ma, ìgbà náà lẹ ra gbálẹ̀ nǹkan mí o, ẹ ti fi Islam lẹ̀. Kọ́lọ̀ mọ́jà wo fi Islam sílẹ̀. Tọ́lọ́mbà sẹ́yìn mùsùlùmí gidi, ẹ̀ máa dúpẹ́ fọlọ́n o. Kèfèrí ń jìyà o, kèfèrí ń jìyà lórí irọ́ o, kèfèrí ń jìyà lórí irọ́ o. Nísìnyí wọn làwọn ń ṣe ìsìn kan pé ọdún kan, ọdún yẹ̀yẹ́ kan, ọdún yẹ̀yẹ́ kan ń bọ̀, ọdún yẹ̀yẹ́ kan. Bí ìgbà tí èèyàn gba nǹkan kan bí wèrè, wọ́n á ń pariwo wípé bàbá gbà, bàbá gbà, bàbá gbà. Allahu akbar. Ah, ẹni tó lọ́wọ́ bá fi mọ̀nà, sẹ́ni tó lè fi mọ̀nà. Tó yẹ pé common sense ó fi hàn pé irọ́ lásán, anù pọ́nbélé. Àti ya àti bàbá àtọmọ, gbogbo wọn bẹ́ẹ̀ bí à ń ṣe wèrè. Ah, Ọlọ́run adúpẹ́ fún ọ, adúpẹ́ fún ọ. Ọ ayé àyàn lẹ́nu àwọn mùsùlùmí mi náà, odó ó ti tì wọ́n lọ dí ìrégbè. Àwọn náà lè lọ péjọ. Àwọn aláìlórí lọ́ọ̀kan ní ìsinyìí báyìí, àwọn gan ò tiẹ̀ mọ̀ pé mùsùlùmí làwọn ma. Wọn làwọn ṣàdúrà táwọn fi wọ New Year, tajud, abẹ́ ẹ̀gbọ́n ni tajud, tahajjud. Ẹ ẹnìkan pè mí lánàá, ó ní ẹjọ́ sà, ẹ ṣe ìdánilẹ́kọ̀ọ́ kan wípé kí mùsùlùmí ọmọ ìyẹn náfìlà àti wọ ọdún tuntun Gregorian. Actually, àwọn kan wà nù àwọn tó gbọ́rọ̀ yẹn, ó ṣe bákànbákan létí wọn. Mo ní kí ni bákànbákan náà? Ó nítorí tí wọn bá lọ ṣe tàjúdù àti wọ New Year yẹn tẹ́ ń sọ pé kò dáa yẹn, churches làwọn míì ọlọ. Mo ní kí wọ́n lọ ṣé torí kí wọ́n lọ church làwọn máa parọ́ mọ́ lọ láwọn bẹ̀ sí Ọlọ́run bá jẹ́. Mo tẹ̀ sí bọ́rọ̀ gidi lọ fẹ́ sọ ni. Nǹkan ọ̀dà, nǹkan ọ̀tọ̀, ọ̀n fẹ́ kí n máa paláró àbí ẹ̀kọ́ ni. Sẹ́wọ̀n pé bá ṣe bẹ̀sìn jẹ́ Nàìjíríà nù, torí káwọn èèyàn má bàa bínú. Ẹ a máa mú wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní kíni, mú wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́, ó dàbí ehoro tá a fẹ́ mú. So ẹ̀sìn Ọlọ́run ni pé tó bá lọ bí adádálẹ̀ ni, finish. Ẹni tó bá gbọ́ yé gbọ́ yé, ẹni tí ó sì gbọ́ yé ebó tí wọ́n kọ́kọ́ da ó ní tó sọ fọlọ́njọ́ gbẹ̀ndàlùkìyà múra kalẹ̀ kó gba lọ́ọ̀yà. Tó ń torí ẹ̀ kí lẹ́ wá lọ wọ́n ti gbé tó bá tiẹ̀ jẹ́ pé ọjọ́ àlàrúbá ló bá bọ́ sí ni, àlàrúbọ́ ń kọ́kọ́rọ́ nù ẹ gbọ́rọ̀, àlàrúbọ́ alágàdàgodo ńkọ́ anu lásán. Wọ́n tún wá ń ṣe gbogbo àwọn billboard, àwọn ẹlòmíì lọ gbé bẹ́ẹ̀ pé mọ́gbẹ̀yìn o, ibi tààjùdù àṣewọ New Year torí tọ́lọ̀ kí ló kàn wọ́ pẹ̀lú Gregorian calendar? Islam gan kò sọ pé kò ṣàdúrà nítorí pé ẹ fẹ́ wọ kàlẹ́ndà ìjìrà tuntun. Kí ló ṣe wá náà rí lẹ́ni tí wọ́n màlúwa lásìfà? Ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ bá ní wọ́n á sàlù àlá wọn gbẹ̀bùn wọ́n fèlè tó ń tí kó lẹ́bùn nu wàhálà wọn fèlè. Ẹni tí súfèé rùkú ńkọ́, tí súfèé níforí kalẹ̀, ẹ dákun tó lọ àkẹsìn wa kún kankan, a sì fẹ́ wà lìjẹ́nà. Ìsìláàmù tó kà kún sọ́wọ́n kọ́sọ́ wa ti ka Ìsìláàmù kún, ó rí bídíà tẹ̀bàtì. Torí di eléyìí, Lọ wá wá lọ bẹ̀, wọ́n á yan náfìlà tí wọ́n New Year. New Year kí ni? Ọdún kankan ọ̀bẹ̀rẹ̀ fáwa lónìí, wàláhì kò sí ní tábẹ́ fi ṣe kékeré ni. Wọn náà lọ wo dictionary rẹ̀, gbogbo àwọn January, February, March, April di December, kò wò ó rí kókó sáwà ń bẹ̀, torí pé àwọn Roman Empire tí wọ́n lọ́ọ̀jì ẹ̀ kàlẹ́ndà yẹn, òòṣà tí wọ́n ń bọ láwọn ayé jọ̀hún, àwọn orúkọ wọn wọ̀ bẹ̀. Ta ló bọ́ ọmọlẹ́yìn Pọ́ọ̀lù náà débi tí wọ́n dé tí ì bá sàwọn Róòmù? Pọ́ọ̀lù lọ́hùn náà, ibi bẹ́ẹ̀ náà ló ti wá. Tí ì bá jẹ́ pé àdánwò wọn fi ń sanwó oṣù fún ọ, kí la fẹ́ fi ṣe? Wọ́n jẹ́ bó ti ṣe jẹ́.